Ẹ káàsán, orúkọ tèmi ò yí padà. Ọmọọba Olúwaṣeun Adébùkọ́lá lèmi ń jẹ́. Ọ̀rọ̀ tí mo wá lè ní ìfáàmì àti yín ní èdè ìlú wa. Jẹ́ kó mọ̀ rẹ mọ̀ sọ èdè ìlú rẹ. Jẹ́ kó mọ̀ rẹ ó mú gbédè ìlú rẹ. Ọmọ mi ètò ẹ̀ máa pàdé ẹ̀ ní kí lórúkọ rẹ, ó máa wò yín ni. And I don't understand, I don't understand. Bó ni ó ṣe understand ìgbà tí ìyá àti bàbá rẹ̀ ò kọ́? Ẹ jẹ́ ká máa kọ́ wọn bí wọ́n ṣe ń sọ èdè ìlú wa. Teach your children how to speak your mother's language. It's very very important. Nǹkan tó wà important ni. Ó gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ bó ṣe ń sọ èdè ìlú rẹ. Àní kó mọ́kàn rẹ lẹ́yìnbó, gbogbo tó náà kọ́ ọmọ wa lẹ́yìnbó. Àmọ́ jẹ́ kó ọmọ rẹ mú èdè ìlú rẹ, kó o lè bá sọ̀rọ̀ níṣẹ́jú àlejò tí ò gbédè ìlú rẹ, kọ́ ọmọ rẹ lè dẹ́ ẹ lóhùn. Ẹ̀rọ ọmọ yín mìíràn tí ò gbédè ìlú bàbá rẹ̀ rí ni kò sí. Ọmọ mi ò tẹ̀ mọ́ tó ti bí òun kọ́, mọ́ tó ti bí bàbá kan, mọ́ tó ti bí ìyá rẹ̀. Ọ̀rẹ́ mi, mọ́mọ́ sọ lẹ́nu kó mọ́ sàpòyà kọ̀. Ẹni bá ti sọ lẹ́nu ti sàpòyà kọ̀. Sọ lẹ́nu kó má bàa sàpòyà kọ̀. Èmi ń bí ọ ní ń bọ ọjà. Jẹ́ kó mọ̀ rẹ méje ìlú rẹ, jẹ́ kó méje ìlú rẹ sọ. Ó wà important o. Kó ìpàdé end of the day wa padà regret ẹ̀.